Títí dàsìkò yìí ní gbogbo orí ẹ̀rọ ayélujára sì ń dàrú, tí ìròyìn náà sì ń jẹ́ ìròyìn àgbọ́sọgbànú táwọn èèyàn ń kọ ha ha ha, nígbà tí gbajúgbajà òṣèrébìnrin ní Alhaja Lizzy Anjorin tó tú àṣírí ńlá, tó sì bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ àwọn gbajúmọ̀ òṣèré tíátà tí wọ́n ti bá a láṣepọ̀ tán kúnná fún kárakára, èyí tí ọ̀pọ̀ èèyàn kò gbàgbọ́ pé obìnrin náà lè sọ. Kí ló fa ọ̀rọ̀ yìí? Nígbà tí àwọn èèyàn ń gbé ìròyìn kiri pé Lizzy Anjorin bá ọkọ akẹgbẹ́ Tóyìn Abraham, ìyẹn ẹni táwọn èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Kọ́lá Adéwọlé, pé ó bá a láṣepọ̀, tí wọ́n sì ní ló ń bí Tóyìn Aimakhu nínú, inú mà jẹ́ kí Lizzy Anjorin kó gba orí ẹ̀rọ ayélujára ẹ̀ lọ, tó sì bẹ̀rẹ̀ sí ní tú àṣírí wípé òun kò mọ nǹkan tó ń ká Tóyìn Abraham lára nípa pé òun bá ọkọ ẹ̀ sùn, tó sì ní gbogbo àwọn tóun ti bá láṣepọ̀ ní agbo òṣèré tíátà ní ilẹ̀ Yorùbá ń bí ìní àwọn ìyàwó wọn kò bá òun jà, gẹ́gẹ́ bí Tóyìn bó ṣe gbé ìjà ọkọ ẹ̀ bó ṣe gbé rò sórí. Nígbà tí Tóyìn Lizzy Anjorin yóò já gudugbẹ ọ̀rọ̀, inú má bẹ̀rẹ̀ sí ní ka àwọn tó ti bá láṣepọ̀. Obìnrin náà ní òun bá ààrẹ àwọn ẹgbẹ́ òṣèré tíátà orílẹ̀-èdè lásìkò yìí, ìyẹn ẹgbẹ́ TAMPAN, Ọ̀gbẹ́ni Bọ́lájí Amúsàn, ìyẹn Mr Latin, òun ti bá a láṣepọ̀, bẹ́ẹ̀ níyàwó ẹ̀ kò bóun jà. Gbajúgbajà òṣèré tíátà ní Ọdúnládé Adékọ́lá, ó lóun àwọn jọ fọ́ra àwọn náà lẹ́nu, ìyàwó ẹ̀ kò bóun jà. Fẹ́mi Adébáyọ̀, ìyẹn ọmọ ọ̀gá Bello, Alàgbà Adébáyọ̀ Sàlámì, ó lóun bá òun náà láṣepọ̀ kárakára, ṣùgbọ́n ìyàwó tiẹ̀ náà kò bóun jà. Lizzy Anjorin lóun ò gbédìí òun dúró síbí yìí o. Ó lóun tó bá gbajúgbajà òṣèré tíátà ní Táyọ̀ Àmọ̀kádé, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ìjẹ̀bú, ó lóun tó bá òun náà láṣepọ̀ o, oníyàwó tiẹ̀ náà kò gbogbo ti òun. Lizzy Anjorin lóun kò dúró sílẹ̀ yìí, ó lóun tó bá gbajúmọ̀ òṣèré tíátà ní Àfọ̀njá Ọ̀lànìyí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sanyẹ̀rì, ó lóun tó bá òun náà láṣepọ̀ kárakára, ìyàwó tiẹ̀ náà kò bá òun fa wàhálà bíi ti Tóyìn Abraham. Lizzy Anjorin tó jẹ́ kó di mímọ̀ pé òun tó bá gbajúgbajà àgbà òṣèré tíátà ní tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Lérè Pàímọ́, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá, ó láwọn bára wọn sùn dáadáa, ṣùgbọ́n tíyàwó bàbá náà tí kò bóun jà. Ó ní ìgbà tóun wá bá ọkọ Tóyìn Aimakhu jà, ó ní kódà ìgbà tóun bá a láṣepọ̀, ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ló wà, Àwílò làwọn ń pè nígbà náà, táwọn sì bára wọn láṣepọ̀. Ó lóun kò wá mọ̀ tó ń bí Tóyìn Abraham nínú tó fi ń bá òun jà lórí ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí tí wọ́n ní Tóyìn Abraham ó ń ba Lizzy Anjorin lórúkọ jẹ́ káàkiri, inú mà jẹ́ kó tú àwọn àṣírí yìí, ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí tó tú yìí ó ti da agbo òṣèré tíátà Yorùbá rú, táwọn èèyàn ń kọ ha ha ha. Bẹ́ẹ̀ làwọn kan ń béèrè pé báwo ni ọkọ Lizzy Anjorin, èèyàn Alhaji Lateef Lawal, báwo ni yóò ṣe gbé ọ̀rọ̀ náà, ìyẹn bí ìyàwó ẹ̀ ṣe tú àṣírí gbogbo àwọn tó ń bá a láṣepọ̀. Ṣùgbọ́n o, níṣe ni wọ́n ní àwọn ìyàwó àwọn gbajúmọ̀ òṣèré tíátà tí Lizzy Anjorin tú àṣírí wọn ẹ̀ wọn náà ti ń sọ̀rọ̀ burúkú sí wọn nínú ilé o, ìpèsè wọn ráyè wọn lóde. Ṣùgbọ́n o, ó ṣeé ṣe káwọn gbajúmọ̀ òṣèré tíátà náà kán bọ́ ta lásìkò yìí o, kó sì máa parọ́, kó sì máa sọ̀rọ̀ pé ntí Lizzy Anjorin sọ nípa àwọn kò rí bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n títí dàsìkò yìí, Lizzy Anjorin kò tí ì kó ọ̀rọ̀ ẹ̀ jẹ o. Ó lóun dúró lórí pé gbogbo àwọn gbajúmọ̀ òṣèré tíátà tó ń darúkọ náà ni làwọn jọ báwọn ara wọn láṣepọ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé Tóyìn Aimakhu nìkan ìní ìyàwó àwọn tó ń bá láṣepọ̀ yìí tó gbé ọ̀rọ̀ náà rù sórí tó fi ń bá òun jà.